Ikú dọ̀rọ̀, Péjú Ògúnmọ́lá pàdánù ọmọ kan ṣoṣo. Gbajúmọ̀ àgbà òṣèrébìnrin ilé wa tó máa ń kópa pàtàkì bíi ìyá ọkọ, àjẹ́, alágbára àti olóyè ìlú nínú àwọn sinimá ilé wa, Péjú Ògúnmọ́lá, tí ọkọ ẹ̀ Sunday Ọmọbọ́láńlé tí àwọn èèyàn mọ̀ sí Pápí Lúwẹ̀ẹ́ tàbí Alúwẹ̀ẹ́ náà jẹ́ òṣèré bíi tiẹ̀ ti pàdánù ọmọ wọn Ayọ̀míkún Ṣínà Olúwaṣọlá. Àgbọ́sọgbànú ìròyìn ìbànújẹ́ ni ikú ọmọ náà jẹ́ fún màmá ẹ̀, mọ̀lẹ́bí ẹ̀, àwọn onítìátà àti gbogbo abiyamọ ayé. Èyí rí bẹ́ẹ̀ nítorí bó tilẹ̀ jẹ́ pé Alúwẹ̀ẹ́ láwọn ọmọ míì, Ògúnná kan ṣoṣo ni olóògbé jẹ́ fún màmá ẹ̀ tí ó jẹ́ ẹni ọdún 66. Ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kẹsàn-án ọdún yìí ní ìròyìn ikú Ṣínà tí wọ́n ló ṣẹ̀ṣẹ̀ sìnrú ìlú tán gbòde. Ṣeun Olókètúyì ló kéde ikú ọmọkùnrin náà tí màmá ẹ̀ máa ń pè ní ìdùnnú mi yìí lórí ayélujára. Ohun ìdùnnú, ayọ̀ àti ìmúyangàn ní àṣeyọrí Ṣínà tó parí ìsìnrú ìlú láìpẹ́ yìí jẹ́ fún màmá náà. Kò sì lè lérò láéláé pé àṣedànù ni gbogbo wàhálà náà yóò padà já sí. Ọmọkùnrin tóun àti màmá ẹ̀ fẹ́ràn ara wọn gidi gan yìí tí wọ́n sì máa ń ṣe bíi ọ̀rẹ́ ìmùlẹ̀, àgàgà nítorí pé òun nìkan náà ni Ọlọ́run fi ṣìkẹ́ obìnrin yìí ni wọ́n ló fayé sílẹ̀ ní ẹni ọdún 24. Gẹ́rẹ́ díẹ̀ báyìí ló kù kí ọmọkùnrin ẹni ọdún 24 yìí tó fò ṣánlẹ̀ lójijì yìí ṣayẹyẹ ọjọ́ìbí ẹ̀, nítorí ọjọ́ 12 oṣù kẹwàá ọdún ló máa ń sàmì ayẹyẹ ọjọ́ìbí rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn mọ̀lẹ́bí tó ń ṣọ̀fọ̀ lọ́wọ́ yìí kò tí ì gbé ọ̀rọ̀ kankan síta lórí bí ikú ọmọkùnrin náà ṣe wáyé àti bí wọ́n ṣe fẹ́ ṣe ìsìnkú rẹ̀. Ìròyìn tó ń lọ káàkiri ni pé inú balùwẹ̀ ló ti yọ̀ ṣubú nígbà tí kò sì sí ẹnìkankan nítòsí láti gbé dìde tàbí láti ràn án lọ́wọ́ ló padà ṣe bẹ́ẹ̀ gbé ẹ̀mí mì. Ohun tí Aláròyé gbọ́ ni pé oko eré kan ní Péjú Ògúnmọ́lá wà nígbà tí ìròyìn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà kàn lára, tí obìnrin tó fi àgbà ara bímọ yìí sì dìdàkudà lójú ẹsẹ̀. Àwọn ará, ọ̀rẹ́ àti àwọn onítìátà ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí akẹgbẹ́ wọn àti gbogbo ìdílé wọn lápapọ̀. Afeez Ọwọ́ tí jìnnìjìnnì ikú ọmọkùnrin yìí kó ìdààmú ọkàn bá ní òun kò tiẹ̀ mọ ohun tí òun lè sọ. Ńṣe ni ọkùnrin náà dágbére pé òun fẹ́ fi orí ayélujára sílẹ̀ fúngbà kan náà. Bíọ́lá Adébáyọ̀, òṣèrébìnrin tí wọ́n ń pè ní Eyín Ọ̀ká tóun tún gbajúmọ̀ fún ètò Talk to B rẹ̀, sọ pé lórí ayélujára, ó ní òfò ńlá leléyìí o, eléyìí bani nínú jẹ́, ó tún bani lọ́kàn jẹ́, ìbànújẹ́ ńlá leléyìí, kí Ọlọ́run rọ mọ́mì Péjú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pàdánù ọmọ wọn lọ́kàn. Múyìwá Adémọ́lá tóun náà fi Ìbàdàn ṣebùgbé pẹ̀lú mọ̀lẹ́bí olóògbé kọ báyìí pé eléyìí jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ o, ìròyìn burúkú gbáà ni, ó bani lọ́kàn jẹ́, kò sì sí ọ̀rọ̀ ìtùnú tàbí ìbánidárò náà tí mo lè sọ tó lè rọ̀ yín lọ́kàn. Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo lè sọ, mi ò tiẹ̀ mọ̀ bóyá gbogbo èyí tí mò ń sọ yìí gan ó yẹ tàbí kò yẹ, mo kàn ṣáà pé kí n ṣáà wí nǹkan kan, kí n ṣe nǹkan kan ni. Ẹnì kan ṣoṣo tó lè rọ̀ yín lọ́kàn náà ni Ọlọ́run ọba. Ọlọ́run á wà pẹ̀lú yín àǹtí. Eléyìí pọ̀ jù fún ènìyàn láti gbé, ó pọ̀ jù, kò burú o. Fẹ́mi Adébáyọ̀ tóun náà ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ burúkú yìí bíi ohun tí kò yẹ fún abiyamọ kankan láti gbé, sọ pé ayé kọ ìtàn tó lágbára jù fún orí ìtàgé. Lónìí à ń ṣọ̀fọ̀ pẹ̀lú ọ̀kan nínú àwọn tó jẹ́ àgbà fún wa, àgbà òṣèré tí ọkàn rẹ̀ ń gbé ẹrù tó wúwo tí kò yẹ kí abiyamọ kankan gbé. Ọkàn mi pẹ̀lú àdúrà mi wà pẹ̀lú yín màmá, Ọlọ́run á bá wa fi ọ̀run kẹ́ ẹ. Lateef Adédìméjì ní Subhanallahi, oró rèé o, ọkàn mi wà pẹ̀lú gbogbo mọ̀lẹ́bí yín lásìkò tó dúdú birimùbirimù yìí, kí Ọlọ́run bá mi ró yín lágbára kó gbé yín ró lásìkò tó nira yìí. Ibrahim Yekini tí àwọn èèyàn mọ̀ sí Ìtẹ̀lẹ̀, tí ìyá náà ń kópa nínú fíìmù rẹ̀ tuntun tó ń pè ní Kọ́lé Oṣó lọ́wọ́lọ́wọ́ báyìí ní kò sí ọ̀rọ̀ tó lè ṣàpèjúwe ìrora ìyá tó pàdánù ọmọ ẹ̀. Ọlọ́run má fi iná ọmọ jó gbogbo abiyamọ. Ọdúnládé Adékọ́lá tóun náà ṣọ̀fọ̀ ọmọ tó lọ yìí ló kọ sójú òpó ẹ̀ pé Òfò ńlá lélẹ́yìí, Ọlọ́run á rọ̀ yín lójú àti gbogbo ẹbí náà, eléyìí pọ̀ o. Kúnlé Afod ní ọkàn mi wúwo gidi gan-an. Òṣèrébìnrin tó lómi lára dáadáa ní Dámilọ́lá Adégbìtẹ́ tó sọ̀rọ̀ lórí irú ìfẹ́ tó wà láàrin màmá àtọmọ náà débi pé bí ọ̀rẹ́ kòríkòsùn tó máa ṣe sọ pé ọkàn mi àti àdúrà mi wà pẹ̀lú yín, Ọlọ́run á bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere. Fathia Balogun, Wùmí Toríọlá àtàwọn òṣèré míì ni wọ́n ránṣẹ́ ìbánikẹ́dùn sí obìnrin yìí àti gbogbo ìdílé wọn. Wọ́n ní Ọlọ́run á dúró tì wọ́n, yóò sì bá wọn ṣẹ́rú ẹ̀ mọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.